Dà báyìí. Ẹ̀yin ẹ bọ́ra òkùnkùn tẹ́ ẹ pera yín ní arẹwà ọmọge.
Orí mi ń wù wá ara mi bó ṣe ń dìde. Ah, jọ ṣókùn kọ́ ni mo bá sọ̀rọ̀ báyìí.
Ọjọ́ ti pẹ́ tẹ́ ẹ ti ń ba ayé aláyé jẹ́. Ọjọ́ ti pẹ́ tẹ́ ẹ ti ń dalé onílé rú.
But kò tí dá kí ni padà náà.
Kí wọ́n gbà lọ́wọ́
Ti bí.
Ọjọ́ ti pẹ́ tẹ́ ẹ ti ń fi ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin làkàlàkà. Ẹ wo, Olúwa rán mi sí yín lónìí láti bà iṣẹ́ yín jẹ́.
Ó yá, béèrè kí ló fẹ́. Mo ready fún ẹ.
Ojú lèmi máa ń gbà.
Ẹ.
Mọ̀ kó ti yó. Láti òní lọ máa sọ
Inú ìbòjì.
Bẹ́ẹ̀ náà sọ. Ibojì kẹ̀. Ilé àwọn òkú máa.
Eré Johnson, ó yá díẹ̀ rárá. Ìgbà ayé náà.
Commanded
Ẹ̀yin àgbà ìkà, ẹ bá mi tọ́jú Pásítọ̀ Ọládélé Johnson sí ẹnu ìjòló àwọn àgbà ìkà níbi tó máa wà títí láéláé.
Àwọn ọmọ mi ọ̀run àpáàdì. Àwa ni wèrèpè tó ń dá sẹ̀ríà fáwọn ọkùnrin tó lójú òkú obìnrin láyé.
Ọlọ́run mi ga, èmi náà á ga. Olówó ni Jésù o, èmi náà máa lówó. Ọlọ́run mi ga, èmi náà á ga. Olówó ni Jésù o, èmi náà máa lówó.
Olúwa, má fòkúta rọ́pò mi, ọba ọlọ́lá. Yé, èmi ni olùfọ́gò rẹ, Olúwa, má fòkúta rọ́pò mi, ọba ọlọ́lá. Ayérayé nínú àwọn ọ̀run, Olúwa lò mí.
Ọlọ́run mi ga, èmi náà á ga. Olówó ni Jésù o, èmi náà máa lówó. Kí ilẹ̀ mímímọ́ Ọlọ́run ò lè ṣe, kó sẹ́ni tí wò jùlọ bàbá. Àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ó tóbi títí ayé ò gbà ọ́, ó fọ̀run ṣètẹ́, ayé wá dàpọ̀ tí ìtìsẹ̀ rẹ bàbá.
Òní ló pé ọjọ́ 21 tí mo wà lórí òkè yìí láti gbàdúrà àti àwẹ̀ ó látàrí pé mo fẹ́ gbàgbára. Olúwa, mo fẹ́ gbàgbára. Ọlọ́run, yọ̀ǹda agbára rẹ sínú ayé mi. Olúwa, agbára láti mi ayé fún ògo Ọlọ́run. Olúwa, kà mí máwọn òmíràn gbà kẹyìn yìí, òmìnira tí kò ní sùn lójú ogun, obìnrin tó ṣe tán láti ta ìrere kálẹ̀ gbogbo àgbálá ayé.
Ìyìn ni Olúfìyìn ṣọlá, Olúfìyìn ṣayọ̀, Olúfìyìn ṣògo, ọba tó ń jẹ tó mu nínú ìyìn, mo gbé ọ̀gá. Ọlọ́run ọ̀rọ̀ tó ṣẹ̀dá ọ̀rọ̀, ó fọ́rọ̀ dènìyàn, ènìyàn sọ̀rọ̀ o.
Nínú ọ̀rọ̀ rẹ lágbára ń bẹ, tó bá ti sọ ọ́ sáyé mi kò ṣe é yí padà. Sọ̀rọ̀ kan kí n rí bá ti.
Òjò ẹ̀mí mímọ́ yára máa rọ̀ yé, òjò ẹ̀mí mímọ́ yára máa rọ̀, ah, òjò ẹ̀mí mímọ́ yára máa rọ̀, yára máa rọ̀, rọ̀ sáyé mi.
Parun. Ọlọ́run bó ṣoore fẹ́nikẹ́ni mọ́, àwọn tó ti ṣe é fún wọn ò lè dá kẹ́yìn.
Ní àkókò táwọn
Bí ènìyàn tilẹ̀ kọ̀ láti gbéga, Ọlọ́run agbókúta dìde láti fògo forúkọ rẹ̀.
Iṣẹ́ òní káwọn èèyàn ráyè tọ́lọ́run
Kí ni ṣe
A ti yàn ọ́ gẹ́gẹ́ bí wòlíì ìgbà ìkẹyìn. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Lọ kí o lọ wàásù fún gbogbo àgbáyé.
Kó gbáyé mi ṣohun ọ̀tun tó tayọ ọgbọ́n ìmọ̀ ẹ̀dá láyé. Bí egungun ṣe ń dàgbà nínú aláboyún, ìwọ ló yé, ìwọ ló mọ̀ o. Ire láwọ̀ ẹni tí ìrètí ń ṣàn o, iṣẹ́ ọwọ́ rẹ ni bàbá mi o. Bí egungun ṣe ń dàgbà nínú aláboyún, ìwọ ló yé, ìwọ ló mọ̀ o. Ire láwọ̀ ẹni tí ìrètí ń ṣàn o, iṣẹ́ ọwọ́ rẹ ni. Ọlọ́run mi ga, èmi náà á ga. Olówó ni Jésù o.
Ẹ̀yin àgbààgbà lóde ọ̀run, ta ni ẹni tí ó kàn nínú àwọn wọ̀nyí láti ṣe lógo?
Ìwọ áńgẹ́lì mi, ọdún ìgangan ni mo fẹ́ pínre fún ọmọ mi. Ẹni tí ògo kàn báyìí ni gbogbo àdúrà gbé mi.
Gbogbo àdúrà gbè mí.
Àṣeyọrí náà má ga láyé. Ọlọ́run mi ga, èmi náà á ga. Olówó ni Jésù o, èmi náà máa lówó.
Gbogbo àdúrà gbè mí.
Kí ilẹ̀ mímímọ́ Ọlọ́run lè ṣe, kó sẹ́ni tí wò jùlọ bàbá. Àkọ́dá ayé.
Ẹ wo bí àwọn òmìrán ṣe ń sùn ní ìgbà kẹyìn. Àwọn onígbàgbọ́ ìgbà kẹyìn. Gbogbo àdúrà gbèmí. Gbogbo gbogbo àdúrà gbèmí gbogbo. Ìwọ dà àti orúkọ rẹ. Ìwọ màlúkọ kan. Gbogbo dà. Gbogbo gbogbo àdúrà gbèmí. Àkókò rẹ sì ń lọ. Gbogbo gbogbo àdúrà gbogbo gbogbo àdúrà gbèmí gbogbo gbogbo òmìrán tó ń sùn dìde ní gbogbo dìde gbogbo gbogbo tí lójú ọrùn rẹ gbogbo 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 àdúrà gbèmí gbogbo gbogbo. Ṣé o orúkọ rẹ? Orúkọ mi. Áńgẹ́lì ń lọ. Ìwọ lògó kan, ìwọ lẹ̀rí kan lọ́dún yìí o. Tètè máa lọ.
Wòlíì, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Fi ọpẹ́ lẹ̀, tètè dìde kó lọ. Lọ gbogbo rẹ gbogbo máa lọ. Máa lọ gbogbo.
Ó ní láti tètè máa lọ.
Ẹ wo bí àwọn obìnrin ṣe ń sùn nínú ẹ̀mí nígbà kẹ́yìn yìí. Abájọ Bíbélì sọ wípé tí n bá padà dé, ǹjẹ́ wọn á bá ìgbàgbọ́ láyé bí? Ó máa ṣe o. Onígbàgbọ́ ti donígbàgbọ́.
Tí o bá kùnà ní ìgbà ìkẹta yìí tí o ò jáde, ó di lẹ́yìn 20 ọdún kí irú àǹfààní báyìí kí ó tó tún sùn kàn.
Ọlọ́run mi ga, èmi náà á ga. Olówó ni Jésù o, èmi náà máa lówó. Ọlọ́run
Gbogbo àdúrà gbèmí.
èmi náà á ga. Olówó ni Jésù o, èmi náà máa lówó. Abraham ga, Ísákì ga, Jákọ́bù ga.
Ọ̀lẹ́ ọkọ mi, ó mà káàsán o.
Màmá, èmi kì í ṣọkọ yín. Ọkọ yín ti kú láàmúyẹ ọdún sẹ́yìn sẹ́yìn.
Ó dáná, ọmọdé ní sí ọ. Ọ̀lẹ́ ọmọ mi, ibo gan-an ló wá dà á gbà báyìí?
Màmá, ẹ káre láyé. Màmá, mo ń lọ sí òkè tó ga ju òkè lọ nípa ti ògo àti àlùyọ. Ẹ wá gbọ́ mi dáadáa, màmá. Ìjókòó ògo mi àti adé àṣẹ ògo mi ó dúró dè mí ní òdìkejì afárá yìí. Kò sì sí ohunkóhun tó lè dá mi dúró láti gbà wọ́n ní ọdún yìí, àní ní oṣù yìí gangan.
Gbogbo àbẹ́mi ló ti gbéra rẹ̀.
Bẹ́ẹ̀.
Nínú ìwé ìtàn ìdílé yín, èwo nínú ìran rẹ ló gbìdánwò àti gun àkàbà ìgbéga, àkàbà àṣeyọrí, àkàbà ògo, èyí tí ìwọ ń gbìdánwò àti gùn yìí? Bóyá kò yọ wípé ìran ìgbẹ́kọ̀ ìrìn ìpàdé òun rere o. Bẹ́ẹ̀ sì ni àti ìsàlẹ̀ báyìí láti máa ń wọ sùn. Ìran ẹyẹ ni mo ń gbénú àgbo sórí àgé ẹ̀yìn lọ́hùn lọ́hùn ní ìpín àti àyànmọ́ rẹ o. Ọgbọ́n tí kan kó o wá padà lọ kó o lọ sí àgé ẹ̀yìn lọ́hùn.
Ó di màmá. Rárá màmá. Màmá, ẹ̀yin kọ́ ni ìyá ìyá mi. Ẹ wá gbọ́ kìlọ̀ yìí dáadáa. Ẹ̀yin ní kọjá lọ ní bèbè ìparun. Bẹ́ẹ̀ bá sì ṣọ́ra, ẹ parun lójijì.
Jọ pé ó ti sàsánlẹ̀ owó pósí rẹ̀, àbí ó mọ ohun bàǹtàbàǹtà tó ń gbìdánwò àti ṣe tí ẹ̀gbọ́n náà? Èmi gẹ́gẹ́ bí ìyálé ìyá rẹ̀, èwo nínú àwọn ọmọ mi ló ṣàṣeyọrí, ló gun ọ̀kàbà ìgbéga? Wàá gbọ́, níwọ̀n ìgbà tẹ́mi sì wà lórí ilẹ̀ èèpẹ̀, ó ti dòódì o, ò lè soríire. Àgé ẹ̀yìn sẹ́nìpín rẹ. Lọ́wọ́.
Ìwọ ló yẹ, ìwọ ló mọ̀ o. Ire lọ́wọ́ ẹni tí retí ń ṣàn o, iṣẹ́ ọwọ́ rẹ ni. Ọlọ́run mi ga, èmi náà ga. Olówó ni Jésù o, èmi náà máa lówó. Ọlọ́run mi ga, èmi náà ga.
Gbogbo àdúrà gbé mi.
Jésù o, èmi náà máa lówó. Abrahamu ga, Isaki ga, Jacob ga, àṣeyọrí náà má ga láyé. Ọlọ́run mi ga, èmi náà ga. Olówó ni Jésù o, èmi náà máa lówó. Kí ilẹ̀ mímọ́ Ọlọ́run lè ṣe, kò sẹ́ni tí wo jùlọ bàbá. Àkọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run, ó tóbi títí ayé ò gbà ọ́. Ó fọ̀run ṣètẹ̀ ayé wá dàpọ̀ tí ìtìsẹ̀ rẹ bàbá. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi, Ọlọ́run àgbà.
Ẹ pẹ̀lẹ́ o, gbogbo ẹ̀yin ará àdúgbò yìí, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà. Abẹ́ ẹ̀ tí ẹ̀ rí nǹkan. Ṣebí gbogbo yín lẹ mọ̀ pé ìyálé ìyá Gbogbo ni mo jẹ́. Èmi gan-an mo wà nídìí ọ̀rọ̀ Gbogbo tí ò fi soríire látọjọ́ yìí o. Èmi ni mo ní kò ní soríire, ni mo jókòó lórí ògo rẹ̀.
Ibi tó ti wá lágbára tó jagbára lọ ní ìwà ọmọ o tí gbòǹgbò fi wá soríire. Ah, bẹ́ẹ̀ mo sì ti dá májẹ̀mú pé kò ní soríire. Àbẹ́ẹ̀ rí nǹkan.
Ó fọ̀rọ̀ dènìyàn, ènìyàn sọ̀rọ̀ o. Nínú ọ̀rọ̀ rẹ lágbára ń bẹ, tó bá ti sọ sáyé mi kò ṣe é yí padà. Sọ̀rọ̀ kan kí n rí bá ti ṣe. Sọ̀rọ̀ kan.
Mo rí ìran ńlá. Mo rí ìran ńlá.
Arákùnrin, Ọlọ́run sọ fún mi pé wọ́n ti pààrọ̀ orúkọ yìí. Ó ṣe Jésù. Ọlọ́run ní kí n sọ fún mi pé wọ́n ti fún ẹ ní adé. Ó ní kí n sọ fún mi pé kí n sí ìjókòó àpàṣẹ.
Hallelujah.
Ẹ̀yin náà ti di aláṣẹ.
Ah, ó ṣeun.
So, kí n kú rí. Ó ga jù, ó ní agbára. Mo fẹ́ kó o pariwo. Pariwo! Kó sọ wípé ta ni ènìyàn ìkà? Ta ni àgbà ìkà ìdílé bàbá mi tàbí ìdílé ìyá mi tó torí ògo ọ̀la mi fi òní bá mi jà? Ilẹ̀ lánú kó o gbé mi, ó yá sọ di àdúrà.
Bí egungun ṣe ń dàgbà nínú aláboyún, ìwọ lóye, ìwọ ló mọ̀ o. Ire lọ́wọ́ ẹni tí ó ti mú ṣàn o, iṣẹ́ ọwọ́ rẹ̀ ni bàbá mi o.
Ní orúkọ Jésù Olúwa wa.
Amen.
Jésù Olúwa wa.
Àmín.
My dear, a fẹ́ kí alájọ wa. Tí a bá wo inú ilé wa yìí, a fẹ́ rí i pé kò ń ṣe àwa nìkan ní onígbàgbọ́ tí ó wà nínú ilé wa yìí. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti di àtúnbí nínú ilé yìí, ṣùgbọ́n wọn ò gbàdúrà bá a ṣe ń gbàdúrà yìí. Àwa la ṣe ń gbàdúrà jù. My dear, èní jẹ́ ọjọ́ 21 tá a ti wà nínú ààwẹ̀ àti àdúrà yìí. Àkọlé ààwẹ̀ àti àdúrà wa ni
A ò ní dẹ́kun àti máa gbàdúrà títí tí Ọlọ́run yóò fi ṣe.
Àwa tó tún àdúrà rẹ̀ gbà. My dear, a máa gbàdúrà. A gbàdúrà sọ fún Ọlọ́run gbogbo ilẹ̀kùn ògo àti ìgbéga tí àwọn òbí wa kàn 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 títí tí ò ṣí títí wọ́n fi kú, kí Ọlọ́run kó ṣí fún wa lọ́dún. Àdúrà lórúkọ Jésù.
Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé o. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé. Ó jiyàn jiyàn kò mọ lásán lára. Bẹ́ẹ̀ lè jí ká fẹ́ wúyọ́. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé.
Ó ga o, ẹ sọ pé lórí lè fẹ́ yà láyé. Màmá Tọ́pẹ́, Màmá Tọ́pẹ́.
Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé o.
Ìyá ọ̀rọ̀bọ̀.
Ìyàwó.
Ìyá ọ̀rọ̀bọ̀. Ìyá ọ̀rọ̀bọ̀. Ọ̀rọ̀bọ̀ Jésù. Ìyá ọ̀rọ̀bọ̀ Jésù. Àwọn ará ilé ẹ̀ ó ti bẹ̀rẹ̀.
Ẹ́ ó ti sú mi. Ó ti sú mi. Àfi kí ọ̀sán máa gbàdúrà sá, kí wọ́n máa gbàdúrà sá. Ẹ́ sáwà yòókù èrè ṣọ́ọ̀ṣì ni. Ṣebí Kìrìsìtẹ́nì la pé gbogbo wa. Tó bá ṣe pé Ọlọ́run fẹ́ gbàdúrà bá Jésù lọ́ba àtìyàwó wọn gẹ́gẹ́ bí ó ti máa ń gbàdúrà tó nù ilé yìí, ó yẹ kí ilé wọn ti tó ńláńlá mẹ́ta lẹ́kọ̀ọ́ yìí.
Ọ̀rọ̀bọ̀ Jésù, ìyẹn nìkan kọ́, ó ti yẹ kó ọkọ̀ bọ̀gìnì ọlọ́yẹ inú tó tutù mínímíní.
Kódà orí sọ ní ìmọ̀ ìdí tí Ọlọ́run fi kọ etí ikún sí àdúrà àwọn èèyàn. Ọlọ́run ṣàánú wa.
Nínú ọ̀rọ̀ rẹ lágbára ń bẹ, tó bá ti sọ sáyé mi kò ṣe é padà.
Jésù Olúwa wa. My dear, a tún máa gbàdúrà kejì. A sọ fún Ọlọ́run, Olúwa, kí o tó dáhùn àdúrà ẹnikẹ́ni nínú ilé yìí, tiwa ni kó kọ́kọ́ dáhùn. Àwa ni ká kọ́kọ́ ní ẹ̀rí, àwa ni kó o kọ́kọ́ fi ògo bẹ̀rù. Àdúrà lórúkọ Jésù.
Èyí tó ti fi sílẹ̀ ò ní parun. Ọlọ́run bó ṣoore fẹ́nikẹ́ni mọ́, àwọn tó ti ṣe é fún wọn ò lè dá kẹ́yìn. Ènìyàn tilẹ̀ kọ́ láti gbéga, Ọlọ́run agbókúta dìde láti fògo forúkọ rẹ̀.
Bẹ́ẹ̀ la mọ̀ pé àwọn ìdílé yìí òní ló pé ọjọ́ 41 tí kí ni tí a ti ń gbàdúrà kíkankíkan ni. Ṣé ẹ mọ̀ pé tó bá ṣe pé lóòótọ́ àdúrà ni wọ́n ṣílẹ̀kùn ògo, ó yẹ kí ilẹ̀kùn wọn ti ṣí tipẹ́ tipẹ́.
Orí ìṣògo lọ́lọ́run, gba iyì tuntun, orin ọpẹ́ tuntun, Ó báyé mi ṣohun ọ̀tun tó tayọ ọgbọ́n ìmọ̀ ẹ̀dá láyé. Bí egungun ṣe ń dàgbà nínú aláboyún, ìwọ ló yé, ìwọ ló mọ̀ o.
Tara ṣàṣà Kó o lọ sí ìdílé Jésù lọ́ba, kó o lọ fún ọ ní ògo tuntun yìí tí ń ṣe 100 mílíọ̀nù náírà.
Ire lọ́wọ́ ẹni tí. Ìwọ ló yé, ìwọ ló mọ̀ o. Ire lọ́wọ́ ẹni tí
Tí o bá débẹ̀, kó o fún wọn, kó o ṣe wọ́n lógo. Tí ó bá lè sọ ìdá mẹ́wàá rẹ̀, tó ṣàánú fún olùṣọ́ àgùntàn ìjọ rẹ̀ àti àwọn tó kù díẹ̀ káàtó fún, àti àwọn opó àtàwọn ọmọ aláìní bàbá, Ọlọ́run yóò ṣí ilẹ̀kùn ìbùkún àtàmátàsé sílẹ̀ fún nínú ọdún.
Ọ̀rẹ́ gbọ́, kò sóhun méjì tó ń yọ ọ́ lẹ́nu o, ìwà ni. Kò sóhun méjì tó fẹ́ báyìí rẹ̀ jẹ́. Ọ̀rẹ́ gbọ́, kò sóhun méjì.
Akídanidani, oníranù, atọ́kú má kó amọ̀nà ọ̀run má lọ. Tó bá mọ̀ pé kò sáyé tiẹ̀ láyé ò bá ti padà sọ́run.
Sista Fẹ̀yìntolúwa, ẹ̀bẹ̀ jẹ́ ṣe sùúrù. Iṣẹ́ èṣù lélẹ́yìí o. Ṣé ẹ mọ̀ pé òní ló pé ọjọ́ 41 tẹ̀yìn àtọkọ yìí ti ń wojú Olúwa? Ẹ mú pèsè láàyè o.
Sista Fẹ̀yìntolúwa, Sista Fẹ̀yìntolúwa, ta ló mọ̀ bóyá Ọlọ́run ti fi ìdáhùn àdúrà yín, ó ti fi ṣọwọ́ tí èṣù kàn fẹ́ mú ìdènà bá àwọn àdúrà tí ẹ ti gbà. Ẹ rántí Dáníẹ́lì o, wípé ọjọ́ àkọ́kọ́ tó ti gba àdúrà àti ààwẹ̀, Ọlọ́run ti fi ìdáhùn àdúrà rẹ̀ ṣọwọ́ sí i. Ṣùgbọ́n ìjọba Páṣíà ó dènà àdúrà Dáníẹ́lì. Sista Fẹ̀yìntolúwa, ẹ lọ yanjú ọ̀rọ̀ yìí láàárín ẹ̀yin àti ọkọ yín, kẹ́ ẹ dẹ̀ bẹ̀ ọkọ yín dáadáa o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má gbẹ̀yẹ̀ wá o. Ayé ò ní fọwọ́ burúkú mú yín léjìká o. Kí ló dé ná? Ẹ gbọ́ ná, kí láǹfààní orógbó tá a pa tí ò láwẹ́, tá a jẹ́ lẹ́nu tó korò, tá a tún la fẹ́ fi gé ẹ̀dáná tí Ṣàngó tún lọ́mọ ìyá òun ni? Ẹ gbọ́ ná, ṣé ẹ̀yin bẹ lọ́wọ́ ọkọ tó máa ní kẹ́ ẹ gbàwẹ̀ 41 days, tó máa sọ pé gàrí ni kẹ́ ẹ máa fi break? Ṣé ẹ bẹ lọ́wọ́ ọkọ ọrú ẹ̀? Tẹ́ ẹ bá bẹ lọ́wọ́ ẹ sọ̀rọ̀.
Sista Fẹ̀yìntolúwa, Sista Fẹ̀yìntolúwa, sùúrù ló wà, sùúrù lọ̀rọ̀ yìí nílò. Ẹ̀kọ́ gbóná, ó ń fẹ́ sùúrù gidigidi.
Ìwà lọ́ba ẹwà, kódà ó tún jọ̀gá àwúre, tètè tún ṣe ó lè padà tún ayé rẹ̀ ṣe.
Ẹ jọ̀ọ́, mò ń béèrè ọkùnrin kan tó ń jẹ́ Mr. Jésù Lọ́ba.
Mi ò mọ̀ o, mi ò dẹ̀ fẹ́ mọ̀.
Ẹ má bínú, ìyàwó wọn kọ́ Fẹ̀yìntolúwa?
Ẹ dúró ná, kí ni ìṣòro yín gan-an? Ẹrù wo gan lẹrù tọrùn wọ̀ yìí? Mi ò mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ lọ, ẹ jọ̀ọ́, ẹ kó sì lọ.
Ọ̀rẹ́ gbọ́, kò sóhun méjì tó ń yọ ọ́ lẹ́nu o, ìwà ni. Kò sóhun méjì tó fẹ́ báyìí rẹ̀ jẹ́. Ọ̀rẹ́ gbọ́.
Má mà dáhùn, ọkùnrin aláìníṣẹ́ kan ló máa wá. Ṣe bọ́n máa ń sọ pé èèyàn ń gbélé ẹni káfọrùn rọ ni tó wá ń yan ayé mi lára. Ah, kí ló dé ẹ tún dé? Kí lẹ tún wá wá? Aláìníṣẹ́, kí ló ń bá ká?
Ẹ̀yin kọ́ mo wá wá. Ẹ jọ̀ọ́, ṣé mo rómi?
Bẹ́ẹ̀, ẹ lè wọlé.
Olówó ni Jésù o, èmi náà máa lówó. Abraham ga.
Ẹ ṣé gan-an.
Dáàdì Grace, àwọn lálejò, ẹ wá jókòó.
Ẹ ṣé gan.
Ẹ jẹ́ sáré bomi fún wọn.
Ọlọ́run mi ga, èmi náà á ga. Olówó ni Jésù o, èmi náà máa lówó. Kí ilẹ̀ mímọ́ Ọlọ́run lè ṣe, kò sẹ́ni tí ó jùlọ bàbá.
Ó mọ ohun tó ṣẹlẹ̀. Àlejò tó wà ní ẹ̀rọ gbogbo, mò ń ka ẹsẹ̀ Bíbélì kan lọ́wọ́. Mò ń ka pé ń kà ẹsẹ̀ Bíbélì yẹn kò mú ọkàn mi ò kúrò ńbẹ̀, mo ṣáà kà, mò ń kà lọ. Bọ̀ mo fẹ́ kí wọ́n lọ, mo fẹ́ kó kà fún ara rẹ̀. Jẹ́ kí ẹsẹ̀ ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2, mo fẹ́ kó kà fún mi fún ara rẹ̀ gbà.
Kí ìfẹ́ ara kí ó wà títí. Ẹ má ṣe gbàgbé láti máa ṣe àlejò.
Nítorí pé nípa bẹ́ẹ̀ ni àwọn ẹlòmíràn ṣe àwọn áńgẹ́lì ní àlejò láì mọ̀.
Kí ló rí sí ẹsẹ̀ Bíbélì yẹn?
Daddy Grace, ẹ má gbé yín wá o. Ẹ wò ó yé mi pé ẹ fẹ́ràn láti máa ṣe àlejò. Mo sì gbàdúrà kọ́ lóun túbọ̀ bùkún yín kẹ́ ẹ lè máa ṣe bẹ́ẹ̀ lọ. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí nǹkan kan lé o. Ṣé mo pé gàrí tí mo lè gbà lámì lọ́dọ̀ ya ń gọ́ sí lọ́sàn-án òun lájọ́ mu pẹ̀lú àwọn ọmọ
Ṣògo ọba tó ń jẹ tó mu nínú ìyìn mo gbé ọ̀gá. Ọlọ́run ọ̀rọ̀ tó ṣẹ̀dá ọ̀rọ̀ ó fọ́rọ̀ dènìyàn, ènìyàn ń sọ̀rọ̀ o. Nínú ọ̀rọ̀ rẹ lágbára ń bẹ, tó bá ti sọ ọ́ sáyé mi kò ṣe é yí padà. Sọ̀rọ̀ kan kí n rí bá ti ṣe, sọ̀rọ̀ kan kí n débi gíga. Ọlọ́run sọ̀rọ̀ ó kì í máa ṣàkó bàtà fẹ́gbẹ́. Bó nírèsé lòun ò fi gbá mọ́, èyí tó ti fi sílẹ̀ ò ní parun. Ọlọ́run bó ṣòro fẹ́nikẹ́ni mọ́, àwọn tó ti ṣe é fún wọn ò lè dá kẹ́yìn. Bí ènìyàn tilẹ̀ kọ̀ láti gbéga, Ọlọ́run agbókúta dìde láti
Ẹ ṣé gidigidi gan.
Ọlọ́run ṣe sà.
fògo forúkọ rẹ̀.
Mo fẹ́ máa tẹ̀síwájú.
Lásìkò yìí, ẹ lè lọ lásìkò yìí, àkókò ti lọ.
Bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé àlejò ní nínú ìlú wa yìí, mo bá gbà yín nímọ̀ràn pé kẹ́ ẹ sùn bíbà, tó bá lẹ̀ di àárọ̀ kùtùkùtù ọ̀la kẹ́ máa jí lọ.
Ṣùgbọ́n
Orí ìṣògo lọ́lọ́run gba iyì tuntun, orin ọpẹ́ tuntun kó gbáyé mi ṣòro tuntun.
pẹ̀lú yàrá kan àti àwọn ọmọ, ìyàwó yín náà tún wà ńbẹ̀, báwo lẹ̀yin fẹ́ ṣe?
Ẹ má ṣèyọnu. Àwọn ọmọ mi, ìyàwó mi àtèmi, a máa sùn sílẹ̀ ńlẹ̀, ẹ̀yin máa sùn sórí ibùsùn.
Ókè o, ó dà bẹ́ẹ̀. Àwọn wo ló ń pariwo báyìí? Àwọn wo ló ń jà?
Sáwọn ọmọ tuntun ìmọ̀ sàkọ̀pàdé bí ẹ tí wọ́n ṣe nù kọ́lá àwọn àlọ́ ni àwọn ìdílé tẹ̀ ń wò, àwọn ni wọ́n máa ń gbàdúrà jù tí wọ́n jẹ́ tí wọ́n gbàdúrà gidi jù nínú ọgbà yìí.
Ṣé lóòótọ́?
Kódà wọ́n sì parí àwẹ̀ lọ́jọ́ 41 ni.
Ṣé lè ṣèrànlọ́wọ́ kan fún mi?
Kí ni ìrànlọ́wọ́ náà sà?
Ẹ bá mi ṣíwèé Hébérù orí 8 ẹsẹ̀ 12.
Nítorí pé èmi ó ṣàánú fún àìṣòdodo wọn àti ẹ̀ṣẹ̀ wọn àti àìṣedéédé wọn ni èmi kì yóò sì rántí mọ́.
Ǹjẹ́ ẹ mọ̀ wípé ẹsẹ̀ Bíbélì tẹ́ kà tán yìí ẹ̀yin ló bá wí?
Èmi.
Bẹ́ẹ̀. Ọlọ́run ní òun yóò ṣàánú fún yín nínú àìṣòdodo. Nítòótọ́, mo wá nítorí ẹbí Jésù lọ́ba láti wá fún ọ ní 100 mílíọ̀nù náírà.
Yéèpà.
Ẹ dákun, kí lẹ́nu?
Mo wá fún ọ ní 100 mílíọ̀nù náírà.
Tán-tán, Daddy Gírèsì.
Bẹ́ẹ̀.
Ah!
Ṣùgbọ́n ṣe ni láàánú wípé ìgbà tí màá délé wọn, mo bá wọn tí wọ́n ń jà. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ọmọ Ọlọ́run kí ọmọ Ọlọ́run tó bá fi ara rẹ̀ sínú ìjà ní ọdún yìí yóò bá ara rẹ̀ nínú aṣálẹ̀? Ẹ gbọ́, láti èní lọ, mo gbé ògo Jésù lọ́ba fún
Jésù. Mo fẹ́ kó gbàdúrà gbà pẹ̀lú gbogbo agbára rẹ̀ kò wípé lẹ̀kùn ògo tí bàbá mi kàn, lẹ̀kùn ògo tí ìyá mi kàn, tí wọ́n kàn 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 tí ò sí fún wọn lórí èmi ọmọ ya ṣí, ó yá ṣí, sọ́dí àdúrà, sọ́dí àdúrà, ó yá ṣí, lẹ̀kùn yẹn gbọ́dọ̀ ṣí o, lẹ̀kùn yẹn gbọ́dọ̀ ṣí fún ọlọ́dún yìí rẹ̀. Jésù Olúwa wa, amen. Sáré gbàdúrà kó sọ fún Ọlọ́run, lẹ́ẹ̀kọ́ ogún mi tó ṣí ìwà ayé rẹ̀ yóò gbọ́dọ̀ tí bá. Ó yá sọ ní àdúrà, ó yá gbàdàdà gbàdàdà, Jésù Olúwa wa.
Ọ̀rẹ́ gbọ́, kò sóhun méjì tó ń yọ ọ́ lẹ́nu.
Ṣé ó le débi pé ẹ nílò láti para yín? Ìṣòro ayé yóò le tó ní ohun tó ṣẹlẹ̀ nínú ìwé Genesis orí 1, bẹ́ẹ̀ sì ni kò le tó ohun tó ṣẹlẹ̀ nínú ìwé Málákì àti Matthew.
Àbá.
Tó sí i. Mo Jésù mọ́ ìdí ìsọ̀kan fún yóò tí ẹ rí adìyẹ òdìdé máa làágùn. Ikú òbẹ ló ń bá lọ Jésù mọ́. Ẹ wo ọ̀rọ̀ ayé mi, èmi ló yé, kò lè yé yìí. Ok, ẹ sì bẹ ní pé èrè kankan ẹ bùtà, ẹ jẹ́ kí n kú, ẹ jẹ́ kú, ẹ jẹ́ kú.
Oríire ní ayé kì í ṣe òpin ìrìn àjò. Bẹ́ẹ̀ ni ìjákulẹ̀ kì í ṣe ìrìn àjò nínú ayé. Kò sẹ́ni tí ò lè ṣe oríire nínú ayé o.
Mo mọ̀.
Ṣùgbọ́n àwọn tí wọ́n mọ ohun tí wọ́n lè ṣe láti débi ga nínú ayé nìkan ni wọ́n lè ṣe oríire nínú ayé o.
Mo mọ̀, mo mọ̀, àwọn ẹ̀jẹ̀ jẹ́ kú.
Bóyá tó sìn ẹ mọ̀ ṣe ẹ já lọ sí i. Màá mú ilé.
Ọ̀rẹ́ gbọ́, kò sóhun méjì tó yọ ọ́ lẹ́nu o, ìwà ni. Kò sóhun méjì tó fẹ́ báyé rẹ̀ jẹ́. Ọ̀rẹ́ gbọ́ o.
Ǹjẹ́ ẹ ti di àtúnbí?
Ìrètí pípẹ́ ó máa ń ṣọmọ lára ẹ̀. Kí láǹfààní jíjẹ́ àtúnbí mi tí ogun ayé mi ò ṣẹ́?
Ǹjẹ́ ẹ rántí àlá kan tẹ́ ẹ lá ní ọdún díẹ̀ sẹ́yìn?
Aṣọ mi dà? Aṣọ NYSC mi dà? Aṣọ NYSC mi.
Tí a bá sọ̀rọ̀ ìwà, ẹ gbọ́, báwo ni ìwà ṣe jẹ́? Ta ni ìwà gan? Iṣẹ́ kí ni ìwà ń ṣe gan? Ìwà ló ń gbénú ènìyàn tán fi ń mọrú ènìyàn tó ń ṣe.
Kíde kí ṣe ọ́.
Ṣé ẹ bá mi rí aṣọ NYSC mi?
Mo rí o.
Ọ̀hún dà?
Ọ̀dọ̀ bàbá Fàtáyì ló wà. Tètè wá lọ, wá lọ, wá lọ.
Bàbá Fàtáyì.
Ẹ.
Bẹ̀rẹ̀ ni tó lágídí, tó lágídí, tó ní ìgbéraga, ó yẹ kí ẹ mọ̀ wípé.
Ẹ jọ, ṣé ẹ̀yin nù bàbá Fàtáyì?
Bẹ́ẹ̀ ni mo bàbá yìí.
Ẹ jọ sá, aṣọ NYSC mi ni mo wá, ṣé bá mi rí?
Mo bá ẹ.
Ẹ jẹ́ ká lọ.
Ọ Ìṣàdíà ó ti mú lọ sẹ́yìn odi. Ìṣàdíà ti mú jáde, ó ti mú lọ sí ẹ̀yìn odi.
Yẹ ṣàdíà.
Bẹ́ẹ̀ ni.
Yẹ ẹ ṣá. Ẹ jẹ́ mi ò lè wọ́n wọ́n.
O ò lè rí wọn mọ́.
Yẹ ọmọ ṣàdíà. Irú àlá wo àtúndélé yìí báyìí? Irú àlá wo mo là yìí? Wá, kò yé mi.
Kò lè yé yín. Bàbá yín ló lọ forí jáde agbọ́n tí oyin sì ta ẹyọ ọmọ. Ìyà ẹ̀ṣẹ̀ bàbá yín lẹ̀ ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ má tún jẹ́ kọ́mọ mi tún ní carry over mọ́. Ẹ tún bá mi gbìyànjú sí lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yín.
Màmá tó sìn ní pé nǹkan tí mò ń sọ látàárọ̀ ò yí ẹ. Mo ti lọ bá àwọn ọ̀rẹ́ mi, kódà gan àwọn tí mi ò kí ń kí, mo ti lọ bá wọn kán lè tiẹ̀ yá mi lówó yìí, bí ò tiẹ̀ lè fún mi. Wọn ò yá mi. Kódà mo ti kọjá àyè mi gan lórí kí n lè rí owó yìí. Kò sí ohun tí mo fẹ́ ṣe sí mọ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ tún bá mi gbìyànjú díẹ̀ sí i.
Daddy, mo fẹ́ bèrè kan lọ́wọ́ yìí. Ṣé ìdùnnú yín ni kí n tún ní carry over lọ́dún yìí ni? Daddy, tí máa ní carry over, àwọn ọ̀rẹ́ mi á máa bójú ẹ̀gàn wò mí. Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ ní carry over, Daddy, ẹ jọ̀ọ́. Daddy, fún ìgbà ìkẹyìn, ẹ jọ̀ọ́, Daddy, ẹ jọ̀ọ́, Daddy.
Ọ̀rẹ́ gbọ́, kò sóhun méjì tó yọ ọ́ lẹ́nu o, ìwà ni. Kò sóhun méjì tó fẹ́ báyìí rẹ̀ jẹ́. Ọ̀rẹ́ gbọ́.
Ó ṣe ọkọ mi olówó orí mi. Ah, Tósìn, dúpẹ́ lọ́wọ́ bàbá rẹ̀. Ah, ó ṣe gan-an.
Ọlọ́pàá, ẹ ṣe mí jẹ́jẹ́.
Bàbá, ẹ pọ́n ilé níbi tẹ́ dé dúró yìí o, torí ọ̀tẹ́ bá sọ ń bí lónìí, mo la fi takò yín nílé ẹjọ́.
Mo fẹ́ bá aya mi ní gbólóhùn. Aya mi.
Bàbá Bímbọ́.
Ó ṣe pàtàkì láti dówó arábìnrin padà.
Bẹ́ẹ̀ni.
Toró dá àjọ fún mi ni. Àmọ́ ṣá, owó yẹn sọnù. Mo kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní pé mo ní nǹkan pàtàkì kan tí mo lè tà tí mo lè fi dá gbèsè arábìnrin padà. Wàá lọ ní báyìí ní wàrà ń ṣe ṣà, wàá lọ ta ẹran o, wàá kówó ẹ̀ wá bá mi ní àgọ́ ọlọ́pàá. Kò yí ọ bí? O gbọ́ mi yé.
Ẹ jẹ́ tètè lọ, ọlọ́pàá ẹjọ́ ẹ ṣe wọ́n jẹ́jẹ́ o. Ẹjọ́ ẹran níbí báyìí, ibi ni mo sọ lọ. Ibi ni. Àfi tí ẹni tó jí mi lẹ́ràn kò bá rìn lórí ilẹ̀ ló yà kù. Tí ó bá rí bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ máa di èrò mọ́ṣúárì kó tó di ọjọ́ mẹ́ta òní. Ẹni tó jí mi lẹ́ràn tàbí ẹni tó bá ná nínú owó náà, wọn ò ní rí ojú rere owó títí láéláé. Wọ́n á rí pépà nílẹ̀ báyìí, wọ́n á pè lówó.
Ṣé ti wá rí báyìí? Ṣé ti wá rí?
Mo bẹ́ẹ̀ ti rẹ̀ wọ́n ti pa mí, wọ́n ti pa mí.
Sáré gbàdúrà kó sọ fọlọ́run, àṣìṣe àwọn òbí mi àná tó kún láti bá òní àti ọ̀la mi jẹ́. Ayérayé ṣàánú fún mi, ṣàánú fún mi Olúwa. Gbàdúrà dáadáa, dáadáa. Àṣìṣe àwọn òbí mi àná tó kún láti bá òní àti ọ̀la mi.
Àánú ni mo béèrè o, àánú ni mo béèrè.
Jésù Olúwa wa, ó máa ṣàánú. Bàbá ló jẹ èso àjàrà tí èyí sì kan àwọn ọmọ.
Ọ̀rọ̀ ìwà ẹgbọ́n, báwo ni ìwà ṣe jẹ́? Ta ni ìwà gan?
Wọ́n sọ fún yín wípé tí ẹ kò bá rí 100,000 naira, wọ́n máa rán yín lọ sẹ́wọ̀n lọ́la. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà. Ta ni ẹ̀yin?
Ọlọ́run rán mi sí yín láti fún yín ní owó yìí kí ẹ má bàa lọ sí ẹ̀wọ̀n, àti pé láti tú ẹni tí ẹ̀yin rán lọ sí ẹ̀wọ̀n sílẹ̀ nínú oko ẹ̀wọ̀n tẹ́ rán.
Mi ò rán ẹnìkankan lọ sẹ́wọ̀n.
Dádì Bímbọ́, ẹ ronú jinlẹ̀ dáadáa bóyá ẹ rán ẹnìkan lọ sẹ́wọ̀n tẹ̀ ti gbàgbé.
Ẹ̀yin gan-an ni mo bá wí, madam. Èpè àti ègún gbígbóná látẹnu yín òun ló sọ ìránṣẹ́ yìí sínú ẹ̀wọ̀n tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá rẹ̀ ló tú ẹran, òun ló jí ẹran yín tó sì tà. Lára owó tó tà nínú ẹran yìí ló fi rán ọmọ yìí lọ sílé ìwé.
Mi ò lè gbọ́wọ́ yìí. Ẹ wá ń fi owó bẹ̀ mí lẹ́yìn tí ẹ rán mi lọ sí ẹ̀wọ̀n tán. Lẹ́yìn tí mo lọ sí ẹ̀wọ̀n tí mo jẹ ọ̀pọ̀lọpọ̀ ìyà, ẹ wá ń fi owó, ẹ wá ń torí ẹ wá ń bẹ̀ mí. Ẹ jẹ́ kó máa mú owó rẹ̀ lọ.
Bàbá Bímbọ́, ẹ gbọ́ wípé ó sọ pé bàbá òun ní pòun kọ́. Ẹ tiẹ̀ wá gbọ́ náà, bàbá tiẹ̀ dà?
Wọ́n ti kú, wọ́n ti kú.
Ṣé ẹ rójú ayé lóde? Mo rántí lọ́jọ́ kìíní àná wípé ègún yẹn gbóná fẹlifẹli lẹ́nu mi tí mo sọ wípé ẹni tí ó bá jí àgbò yẹn kó kú lẹ́yìn ọjọ́ mẹ́ta. Ah!
Àṣé agbára ìyè àti ikú bẹ lórí ahọ́n.
Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ìjọ kẹta tí mo dé skul ni wọ́n pè mí pé bàbá mi ti kú.
Bàbá rẹ ti kú àbí? Ó wá fi wọ́n sínú ìgbèkùn. Oh my God! Tí n bá ṣe ti ìránṣẹ́ Ọlọ́run ni, mo mọ nǹkan tí n bá ṣe fún ọ, mo mọ sẹ̀ríà tí n bá dá fún ọ.
Kì í ṣe tèmi o, àánú Ọlọ́run gbogbo wa rí gbà pátápátá.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ ẹ dáríjì, ẹ jọ̀ọ́ ẹ dáríjì.
Tó bá rí bẹ́ẹ̀, súnmọ́ bí kò kúnlẹ̀ kí n gbàdúrà fún ọ ní orúkọ Jésù.
Madam, kí lẹ mọ̀ nípa orúkọ Jésù tẹ́ dárúkọ yìí?
Bẹ́ẹ̀ ni sà, mo lọ sẹ́wọ̀n, mo jìyà lọ́pọ̀lọpọ̀. Mo mọ̀ pé Ọlọ́run mú mi lọ síbẹ̀ láti lọ di ẹni ìgbàlà ni.
Olúwa mú yín lọ sí ẹ̀wọ̀n láti di ẹni ìgbàlà.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn oṣù 3 tí mo dé, ìdílé mi gan dẹni ìgbàlà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọmọ, mo dárí gbogbo ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀ mí láti ọjọ́ tó ti pẹ́, mo dárí gbogbo ẹ̀jì yẹn.
Mo fẹ́ kó o fi dára gbàdúrà, gbàdúrà bí ẹni tí ò ní gbà mẹ́nu, gbàdúrà bí ẹni tí ìjọba gbà ká ìlérí kò wá wípé àánú tó ga jù, àánú tí bàbá mi ò rí gbà, àánú tí ìyá mi ò rí gbà, lẹ̀kùn àánú tí ò sí fún bàbá mi, lẹ̀kùn àánú tó kọ̀ tí ò sí fún ìyá mi, Olúwa ṣí fún èmi ọmọ lọ́dún yìí. Ọdún yìí ni gbàdàdà gbàdàdà, ìwọ ni àánú kàn, ìwọ ni àánú kàn. Ó yá sọ bẹ́ẹ̀ fọlọ́run Jésù Olúwa.
Àgbèrè ìmùtí para, mo gbọ́ pé lára ẹwà rẹ ni.
Ìgbésí ayé wo wá lélẹ̀ tí gbogbo wa lè kó báyìí? Àti jẹ àti mo wá di ìnira. Gbogbo àwọn èèyàn ló lẹ́rìí, èmi ò lẹ́rìí ohun rere kan rí. Nínú ìpọ́njú là ń sùn là ń jí. Àti rán ọmọ mi lọ síléèwé ìnira ni, àti jẹun wàhálà. Bí ojúlówó ọmọ Ọlọ́run ni mí. Mo ń sin Ọlọ́run, mo fi gbogbo ayé mi jì fún iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run níbo lójú ẹ wà? Kí ló dé tí gbogbo ẹ wá le koko báyìí? Ebi ń pa ẹ́, ẹ ní sùúrù, ó jẹun ṣó ti gbọ́. Mo ṣe rán ẹ̀gbọ́n ẹ̀ lọ sọ́dọ̀ ya Chukwudi. Mo ní kó lọ gba gàrí àtẹ̀pà wá bó ṣe máa ń bá mi gbà. Tó bá ti dí ẹ máa jẹun ṣó ti gbọ́. Àwọn jẹun. Fún ní gbogbo ara ẹ ṣe wá dọ̀tí báyìí, gbogbo wa kó ló wá lọ tó wá kó sí gbogbo ló wá gbà tó wá bu báyìí. Ó ga o. Kí ló dé? Kí ló dé?
Mọ́mí Chukwudi sọ pé àwọn ò lè fún wa ní nǹkan kan, wípé onígbèsè ni wá.
Ó gba gàrí bọ̀ báyìí. Ọ̀ fún ẹ́ gàrí. Kò fún ẹ́ gàrí tó wá fi ọ̀rọ̀ ránṣẹ́. Tí wàá lè dákẹ́ wípé tó bá lè wá ríra kó wá máa sọ ìlú lówó ọ̀hún 5,300. Ó tún wá fi gbogbo ọ̀rọ̀ ránṣẹ́, kò ń ṣe ẹjọ́ ẹ̀, ó ga, ó ti dà.
Mọ́mí, àwọn olùṣọ́ àgùntàn wa sọ pé ọdún yìí pé ọdún ìkórè ni, kí ló dé tí tiwa wá yàtọ̀?
Òótọ́ kú ló sọ ọ́. Òótọ́ ni pé ọdún ìkórè lọ́dún yìí. Ọ̀kan Ọlọ́run ni wòlíì sọ níbẹ̀rẹ̀ ọdún. Mo lè mọ̀ pé àwọn náà máa kórè tiwa, ó kàn ṣe rí báyìí ni. Ìránṣẹ́ Ọlọ́run kú ti sọ̀rọ̀, ó dandan kí tiwa náà rí bẹ́ẹ̀. Ṣé wàá lọ sọ́dọ̀ ìyàtọ̀ pé bẹ́ẹ̀ yẹn máa fún wa ń gàrí? A ṣáà máa jẹun àbí ṣé àbúrò yẹn sọ pé bí pàwọn látàárọ̀ yìí? Ṣáà máa lé tọ̀tẹ̀ fún wọn lọ́sọ̀tọ̀ àwọn ilé lọ́tẹ̀ ti gba gàrí láì wọ́n yé gbà lọ.
Ìyá ìjọba, ó rí kó lè ní ẹ. Ó mọ̀ pátá ìjọba sọ, ọmọ ìyá olè ni. Ó mọ bí òun fẹ́ wá gbowó àjọ tó gbà tó rẹ̀ ní mọ́mí.
Ìyá dàda, bí mo ṣáà ti bá yín sọ̀rọ̀ ní kẹ́lẹ́kẹ́lẹ́, mo ní kẹ́ ẹ ní sùúrù fún mi díẹ̀ sí i, màá sanwó yín. Ṣé ẹ rí, èmi kan tí mo jẹ gbèsè mo mọ̀ pé dandan ni kí n san. Ojúlówó ọmọ Ọlọ́run ni mí, mi ì lè gbowó yín sá lọ. Ẹ̀mí tó bá dẹ̀ jẹ gbèsè, òun náà ló máa san. Nàìjíríà kan jẹ gbèsè kẹ́ ní sùúrù.
Jọjọjọjọjọ, mi ò fẹ́ sórí o. Nàìjíríà jẹ gbèsè, mo jẹ́ òrùkọ́ lọ́rọ̀ gidi lẹ́nu ni. Ṣé wàá ń gbọ́ àti gbèsè Nàìjíríà àti tiẹ̀ tó jẹ ìgbà tó bá dé station wọn náà àwọn ẹbí ẹ mọ̀ wọ́n máa yọjú.
Ṣé o mọ̀ pé ẹni tó lówó ń gbà mí máa ń kàbùkù lórí owó ẹ̀?
Tẹ̀lé mi, tẹ̀lé mi jọ. Mi ò tiẹ̀ wá.
Ọlọ́run máa ń kàbùkù lórí owó ẹ̀.
Wọ́n jókòó báyìí.
Kí ni problem yìí lọ pẹ̀lú owó yín jàre?
Jókòó báyìí. Ó yá, níṣó, mo fẹ́ gbowó mi. Tó o bá ti fún mi lówó.
Ó yẹ ká kájà ọ̀rẹ́ wọn kí ni.
Mo ní mi ò ní gbà.
Jẹ́ wà kọ́ tẹ̀lé pẹ̀lú.
Ó yá, mo ní mi ò ní gbà. Mo ní màá gbowó mi.
Sọ̀rí kó yá gbẹ́nu ẹ̀ dákẹ́.
Ó yá, níṣó.
Mi ò fẹ́ káwọn alẹ́ gbọ́ kọ́tà.
Fún mi lọ́wọ́ mi, wọ́n máa gbọ́. Ó yá, níṣó station.
Ó yá, máa lọ bí tó bá fẹ́ lọ bí o.
Níṣó station.
Mi ò lọ mọ́. Fi mí sílẹ̀ jọ.
Àjọ máa wọ́n àwọn station.
Tó fẹ́ gbà yà ọ̀tá. Ó yá, fi mí sílẹ̀.
A ní mi ò ní gbà.
Máa fẹsẹ̀ mi nìkan fi mí sílẹ̀.
Ẹ ó yá A ní rìn.
Fi mí sílẹ̀ kọ́ lè.
Ó yá rìn, ó yá níṣó, máa gbowó mi. Mi ò ní gbà.
Mi ò fẹ́ kára lé.
Olè olè. Níṣó.
Ṣo gbádùn ṣàbí kó máa.
Níṣó, fún mi lọ́wọ́ mi. Ọ̀rùn rẹ̀ ẹ̀ báyìí. Dídé o. Ah, kí a dìde o, mi ò ní gbà o. Wàá dìde ni. Wàá dìde ni, mi ò ní gbà. Mi ò ní gbà.
Wọ́n tí bá dìde báyìí wò.
Mi ò ní gbà.
Owó ra ni mo tiẹ̀.
Mi ò ní gbà, Jọmọdé station.
Èló ló wọ?
Tètè níṣó o.
Ṣé torí owó tó fẹ́ gbà? Sórí màá wá tẹ̀lé ẹ. Ó gbé òun ẹnu ẹ̀ dákẹ́, má pariwo òun ìfúnná ní gbọ̀. Èló ló wọ̀ òun lọ pàápàá.
Ó yá níṣó.
Ó yá níṣó.
Wọ́n ní kò.
Ọlọ́run máa tó máa dáàbò di òun.
Ẹ ó yá níṣó. Tètè níṣó o.
Ó
Àjọ máa wọ́ra wa dé station. Ó yá, àjọ máa wọ́ra wa dé Ó yá níṣó.
Ó yá níṣó.
Gbogbo Nàìjíríà. Gbèsè Nàìjíríà àti tèmi àjọ máa sọ. Ó yá níṣó. Ó yá níṣó. Ó yá níṣó. Àwọn ẹbí ayọ̀jú. Wàá sọ gbèsè ti Nàìjíríà.
Mo ní ògbẹ́ dákẹ́.
Ọlọ́run, ṣé ìkórè tí wà lélẹ́yìí?
Ṣe gan ìwà ló ń gbénú ènìyàn tán fi ń mọrú ènìyàn tó ń ṣe. Bíbélì wípé nípa èso wọn la ó fi mọ̀ wọ́n. Ìwà láwọn ẹ̀ṣọ́, ìwà fúnra rẹ̀ ó.
Yes, ta ni ẹ o? Ẹ wọlé.
Ẹ kúrò sà.
Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́. Mi ò lérò pé mo ti rí àwọn ẹ jókòó, jókòó, jókòó.
Ẹ kú iṣẹ́ Olúwa sà.
Olúwa kò ṣe, ẹ má bínú o. Mi ò lérò pé mo ti rí àwọn ojú yìí rí o.
Ah, ẹ tí wọ́n ẹ rí wa rí, ṣùgbọ́n àwa mọ̀ yín dáadáa. Tí ń jọ́sìn pẹ̀lú ó ti tó bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn.
Oh, that's wonderful. Ọ̀sẹ̀ 3?
Bẹ́ẹ̀ni.
Àwọn jẹ́ ìyàlẹ́nu.
Ah, Olúwa ṣe.
Ẹ kí ni mo lè ṣe fún yín?
Ah, ṣe rí nǹkan tó gbé wa wá ni pé last Sunday tó ẹ ṣe kọjá, ẹ mínísítà lórí fífúnni, ẹ sọ̀rọ̀ nípa fífúnni. Mo jẹ́ ọ̀kan lára àwọn èèyàn kan tó wà nínú program yẹn níjọ́ yẹn. Ṣe rí program ìjọ yẹn, ó yí ayé mi padà sí rere. Nítorí bí mo ṣe wà yìí, ẹ̀kọ́ ọwọ́ mi ni mo ṣe wà yìí, ọwọ́ mi ó yí mọ́wọ́ gan. Mi ì fúnyàn ní nǹkan, mi ì ní ẹ̀bùn ẹ̀ ká máa fi fún mi, but mo lówó, bank manager ní mí, báńkì mo ti ń ṣiṣẹ́, but mi ì ní ẹ̀mí ká fúnyàn ní nǹkan. Ṣùgbọ́n nígbà tí mo wá sí program yín níjọ́ yẹn, tẹ̀jẹ̀ mínísítà níwájú Ọlọ́run àti ènìyàn, message yín níjọ́ yẹn ó yí ayé mi padà.
Jésù ṣe.
Ṣe láti gbà yẹn tí wọ́n gbé à pásítọ̀ tọ́lọ́run lò fún mi, mo máa ní láti ṣe nǹkan fún, mo nílò láti ṣe nǹkan gidi fún pásítọ̀ yẹn. Mo bá ní mọ́tò tí mo ẹ̀ṣẹ̀ rà kí n fi show appreciation nǹkan tí Ọlọ́run fi ṣe fún ayé mi. Mo ní pé òun ló gbé wá fún yín gbà kẹ́ gbà ó fún iṣẹ́ Ọlọ́run náà ní.
Ẹ ṣì di múná.
Ẹ ṣe lọ sá. Ọ̀rẹ́ mi gan, bí mo ṣe ń bọ̀ gan, mo pàdé ọ̀rẹ́ mi lọ ní mọ̀ kóun náà nìkan tó fẹ́ sọ.
Ok.
Daddy, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ṣe sọ, ọ̀sẹ̀ tó kọjá èmi náà wà ní ilé ìjọsìn nígbà tí ẹ sọ̀rọ̀ nípa ìfifúnni. Ah, Daddy, lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́ yín jọ yẹn, èmi náà fi sí mi lọ́kàn pé kí èmi náà dá sí iṣẹ́ tó ń lọ lọ́wọ́ nínú ilé ìjọsìn pẹ̀lú ₦2 million.
Ah, 2 million, ẹ ṣe, ẹ ṣì dé múná. Ẹ mo ní ìbéèrè tí mo fẹ́ bi yín léèrè. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ a ti fi ẹ̀jẹ̀ Jésù rà yín padà kúrò nínú ẹ̀ṣẹ̀? Ǹjẹ́ a ti gbà yín lọ́wọ́ ipá ẹ̀ṣẹ̀? Ah, ǹjẹ́ ayé yín ti gba òmìnira kúrò nínú ìsìnrú Sátánì? Ẹ gbọ́ náà, kí lẹ̀ ń rò nípa ayérayé?
Pásítọ̀ ẹ̀dì mú mi. Ṣé ìṣe pé yín ti dálẹ̀? Ṣé gbádùn ṣá? Ṣé mọ̀kọ́ tẹ̀ ń ṣe? Sórí ẹ̀ pé. Ṣé tó pé mo ti wá sínú ilé yín pé mo fẹ́ fún yín ní nǹkan wọlé ṣé bá mi sọ̀rọ̀ bí? Ṣé rí gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yẹn? Ah, tó bá jẹ́ lòmíì ni mo lè fọ orí ẹ̀ orí ẹ̀ fún dànù. Ẹ má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́ láyé yín. Mo hate message yẹn lọ. Mo hate ẹ̀. Ẹ̀rẹ́ nu ọ̀ṣọ́ ti ṣọ́ ti bí ẹnu á sí. Ẹ máa mọ́ rékẹ́. Pásítọ̀ aláìmoore. Adíká ṣe yín lóore sọ pé ẹ̀fẹ̀. Ah, mo rí pé ayé ti ń ṣe yín. Sórí tí wo tí wọ́n dìgbà àdúgbò wa máa rí star àgbà tẹ́kọ̀ ọ̀gbọ̀n gbádùn. Àrí pásítọ̀ àwọn ọmọ ọjọ́ ọ̀dẹ̀ oṣù òpònú. Pásítọ̀ ẹ̀ wò ẹ kí mi sọ fún yín. Mo sì pé wọ́n ti máa ń ròyìn yín tipẹ́tipẹ́, wọ́n lẹ́ gbádùn. Ṣẹ́rí mi o, Ẹ kàn lè rí pé mo ṣe báyìí. Mo máa ń sin Jésù, but kò ń ṣe àwọn ọbẹ̀ òṣì rádaràda bá ṣe máa ń sin lèmi. Ẹ wo, mo ráyè òṣì. Ó dàbọ̀, ó dé.
Ṣe gan ìwà ló ń gbénú ènìyàn, wọ́n fi ń mọrú ènìyàn tó ń ṣe. Bíbélì wípé.
Arábìnrin, ṣé ẹ̀yin náà máa tẹ̀lé lọ?
Rárá sà o.
Ẹ ṣé. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín o. Orin Dáfídì orí 9 ẹsẹ̀ 17, ó ní orí àwọn ìmúra ó dà sí ọ̀run àpáàdì àti orílẹ̀-èdè gbogbo tó gbàgbé Ọlọ́run. Arábìnrin, Bíbélì sọ fún wa nínú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23, ó ní gbogbo ènìyàn ló sá ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Bíbélì sọ fún wa nínú ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 27, ó ní a ti fi lélẹ̀ fún ọmọ ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo àti lẹ́yìn eléyìí ní ìdájọ́. Ẹ wá wo Jòhánù orí 3 ẹsẹ̀ 3 wípé Jésù sì dáhùn wípé àfi tí a bá tún ènìyàn bí kò lè dé ìjọba ọ̀run. Arábìnrin, ǹjẹ́ ti ṣetán láti gba Jésù lólúwa àti olùgbàlà yín?
Daddy, kí ni màá mú èló ni màá san láti fi gba Jésù lólúwa àti olùgbàlà mi?
Arábìnrin, kò ní gbowó lọ́wọ́ yín, kò ní gbẹ́bọ, kò sì ní gba ẹ̀jẹ́. Ó ti san gbogbo gbèsè lórí igi Kábárì. Ó wá sọ wípé ó ti parí. Ìyẹn ni wípé ẹrù ẹ̀ṣẹ̀ tẹ́ ẹrù kiri ti parí, ó ti dópin. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí ayé di ẹrù lórí, wọ́n lé mi yóò fún yín ní ìsinmi, àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Ohun tẹ́ ní láti ṣe ni pé ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín kẹ́ sì kọ̀ sílẹ̀, kẹ́ ẹ bẹ̀bẹ̀ fún àánú, ó yẹ bẹ̀ sí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín.
Dáríjì mi
Ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín. Jésù ṣe.
Dáríjì mi o.
Jésù ṣe. Jésù mà ṣe.
Ẹ̀ṣẹ̀ mi rẹ́, Ọlọ́run
Jésù mà ṣe. Ẹ béèrè fún àánú.
Ṣàánú fún mi.
Ẹ béèrè fún àánú. Lórúkọ Jésù Olúwa wa, mo gbàdúrà k'Olúwa kó fà àwọn ẹ̀ṣẹ̀ yín ya. Lórúkọ Jésù, kó korúkọ yín sínú ìwé ìyè. Lórúkọ Jésù, ẹ máa déjọba. Lórúkọ Jésù, ẹ máa déjọba ọ̀run. Jésù Olúwa wa. Ẹ dé lórí ẹsẹ̀ yín. Arábìnrin, ǹjẹ́ kò yà yín lẹ́nu wípé bí mo ṣe ń gbàdúrà fún yín, mo rí áńgẹ́lì Ọlọ́run wa ó wọlé wá, ó dẹ̀ pààrọ̀ aṣọ ọrùn yín? Nínú ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17, ó ní ẹnikẹ́ni tó bá ti wà ní Jésù Kristi, ó ti di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí, ohun gbogbo ti di ọ̀tun. Ẹ ti di ọ̀tun. Nípa ẹ̀bùn tẹ́ ẹ mú wá, ó lòdì sí ohun tí ìwé mímọ́ kọ́ wa gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn láti gbà nínú ilé wa. Ìjọ lẹ mú wá fún. Tó bá dọjọ́ ìsinmi, ẹ mú wá sínú ilé ìjọsìn, kẹ́ ẹ jù sínú àpò àwọn atọ́ni tàbí kẹ́ fi sínú àwọn àpótí ọrẹ wa tó wà nínú ilé ìjọsìn. Tí ẹ bá wá mẹ́bùn yín bọ̀, ẹ múra bí ẹni tí a ti gbàlà. Ẹ múra gẹ́gẹ́ bí ẹni tó ti gba Jésù lólúwa àti olùgbàlà rẹ̀. Àlàáfíà.
Ó tún jọ̀gá àwúre, tètè tún ṣe kó lè padà tún ayé rẹ̀ ṣe.
Jésù dára púpọ̀, Jésù wò mí yéye. Jésù dára púpọ̀, ọ̀rọ̀ rẹ̀ tù mí lára. Jésù mà dúpẹ́ tó gbọ́kànlá ayérayé nínú àwọn ọ̀run. Yes, tani?